Káàbọ̀ sínú oṣù kẹjọ. Nínú oṣù kẹjọ yìí, ire gbogbo kó ṣarajọ fún ọ. Ò ní rógun ẹjọ́, wọn ò ní dájọ́ omijé, wọn ò ní dájọ́ fún ọ lóṣù yìí. Bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà ilé rẹ̀. Ò ní ṣàṣetì, ò ní ṣàṣedànù, ojú ò ní pọ́n lóṣù yìí o. Lóṣù kẹjọ yìí, àní ire gbogbo kó dọ̀rẹ́ rẹ, owó k'Elédùmarè kó fi ṣọ̀rẹ́ rẹ, ọlá, ọrọ̀, ẹ̀mí gígùn, àlàáfíà, k'Elédùmarè kó jẹ́ kó ṣarajọ fún ọ nínú oṣù kẹjọ yìí. Ìràwọ̀ tí ó jábọ́, ìràwọ̀ rẹ ò ní sí ńbẹ̀. Àwọn ìràwọ̀ tí ó yí yẹ̀pẹ̀ nínú oṣù kẹjọ yìí, ìràwọ̀ rẹ ò ní sí ńbẹ̀ o. Gbogbo ohun tó o bá dáwọ́lé nínú oṣù kẹjọ yìí kó dowó fún ọ. Gbogbo ohun tó o bá dáwọ́lé nínú oṣù kẹjọ yìí kó ṣàṣeyọrí níbẹ̀ láṣẹ Olódùmarè. Nínú oṣù kẹjọ yìí sẹ́ẹ̀, oníṣẹ́ ọwọ́ kẹ́ ẹ rí ṣe, ẹ̀yin oníṣòwò kẹ́ ẹ ní kẹ́ ẹ lérè ọjà o láṣẹ Olódùmarè. Gbogbo ire tí ó bọ́ oṣù kẹjọ yìí jáde yóò jẹ́ ìpín rẹ o. Mo bá ibi wí fún ọ lóṣù yìí o, ibi ò ní tọ́ sí ọ, ìdààmú ò ní tọ́ sí ọ, ìpọ́njú ò ní tọ́ sí ọ, àṣetì ò ní tọ́ sí ọ, àṣeìrí ò ní tọ́ sí ọ láṣẹ Olódùmarè. Gbogbo ibi tó o bá kọjú sí lóṣù yìí kó jẹ́ ọ̀nà rere fún ọ, nítorí wípé gbogbo igi tó bá dìde láyé, sánmọ̀ ni wọ́n ń kọjú sí. Gbogbo ire gbogbo nínú oṣù kẹjọ yìí kó ṣe kòńgẹ́ rẹ̀ láṣẹ Olódùmarè. Lọ kó o lọ́là, lọ kó o lọ ṣe rere nínú oṣù kẹjọ yìí, kó o rí ìrànlọ́wọ́ gbà o. Bẹ́ẹ̀ ló máa rí. Welcome to the month of August. Máa gbọ́sẹ̀, bàbá bímọ tuntun lọ́jọ́ kẹjọ, wọ́n á sọ lórúkọ. Oṣù kẹjọ yìí, orúkọ rere èyí tí ó gbé ọ sókè, kí Elédùmarè kó bá mi sọ ọ́ lónìí o. Bẹ́ẹ̀ ló máa rí. Happy new month.